Wá, ǹjẹ́ o rántí pé ọdún 2020 kún fún rúkèrúdò tí ó bá àìsàn kòrò wá? Ṣùgbọ́n ní ọdún 2021 yìí, atẹ́gùn àlàáfíà kan fẹ́ sí ayé nípasẹ̀ ìsọjí kárí ayé ti ìjọ Dípà. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìrírí agbára tó ń gbéni fò tayọ àyídáyidà. Ó di orí ìsopọ̀ àtòkèwá ní ìlú Àbújá, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu fún àwọn aláìní ní ìlú Calabar, ìfọwọ́kàn àtòkèwá ní ìlú Enugu, ọ̀nà àbáyọ àtòkèwá ní ìlú Àbújá. Àbágbéra, ó di ìlú Pọ́tà fún ọ̀wàrà òjò ìbùkún nípasẹ̀ Kristi. A kúrò níbẹ̀, ó di ìlú Uyo fún iṣẹ́ ìyanu àgbélébù Kristi. Ṣùgbọ́n ní báyìí, katakata iṣẹ́ ìyanu àrà mẹ́rìírí ti gbéra báyìí, ó di ìlú Èkó. Kí ló tí ì rí tẹ́lẹ̀? Jésù ti ṣetán fún ìtújáde iṣẹ́ ìyanu ńlá tí yóò wó gbogbo ibi gíga palẹ̀, gbogbo ìdààmú, gbogbo ìdíwọ́, ìdènà àtọjọ́ tó ti pẹ́, àìsàn, ìpọ́njú àti ọ̀rìnrìn ní ìbújáde agbára Jésù yóò fọ́ tútú ní gbọ̀ngàn àgbáyé ti ìjọ Dípà tí a mọ̀ sí DLICC tí ó wà ní òpópónà márosẹ̀ ìlú Èkó sí Ìbàdàn. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 21 títí di ọjọ́ Ìsinmi ọjọ́ 26 oṣù kejìlá ọdún 2021 tí a wà yìí, ní agogo 5 ìrọ̀lẹ́ ní ojoojúmọ́ àti ní òwúrọ̀ ọjọ́ ìsinmi ní dédé aago 8. Olùṣọ́ àgùntàn àgbà ti ìjọ Dípà, Ọ̀mọ̀wé WF Kúmúyì, ni yóò máa jíṣẹ́ ìránṣẹ́ ńbẹ̀ pẹ̀lú olórin ẹ̀mí tí àgbáyé ni Paul Balot àti àwọn akọrin ìyìn àti ògo Ọlọ́run mìíràn lágbàáyé. Iṣẹ́ ìránṣẹ́ yìí yóò sì máa jáde sí gbogbo àgbáyé láti orí ẹ̀rọ káyélujára ti ìjọ Dípà àti lórí ẹ̀rọ rédíò àti tẹlifíṣàn tí a ti pèsè káàkiri gbogbo àgbáyé. Afọ́jú yóò ríran, arọ yóò rìn, oníròbìnújẹ́ yóò fò fáyọ̀, aláìsàn yóò gbàjó. Ní tèmi o, èmi ń lọ nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run. Ìwọ ńkọ́? Ó wá ká lọ kájíjọ lọ ṣe àjọyọ̀ kí a kásẹ̀ ọdún yìí nílẹ̀ pẹ̀lú ìbújáde iṣẹ́ ìyanu ńlá àti ìṣubú Sátánì. Àbó ògbọ́, èmi ń lọ pàdé Jésù Kristi, alágbára, alágbára, oníṣẹ́ ìyanu ńlá, oníṣẹ́ ìyanu ńlá.